They are about to start the Okoro Day.
Yo. Yo. Omi waterside Ọ̀ṣọ́bíà Ìlúfẹ́mi lóye wà.
Àwa náà tún lọ máa gbogbo gbàrà lọ́wọ́ aláàjì.
Hi everyone, we're still enjoying the Okosi festival and I'm still at Imakun Omi, and right now they're about to start the Okoro Day. Okoro Day is when the Okoro comes out. They look like masquerade. The men also comes out and they come out with cane and start flogging each other. They shout, they play around, they go around to pray and then go to the palace. But before they start flogging each other, the elders of the village will go around the village to pray, which has been going on now. So whenever they are going around, whoever pass through, as long as you're not an indigene, if you are not an indigene, some people will caution you and stop you. But if you are an indigene, you know what to do, you know what not to do. If you pass through, they're going to definitely flog you. We're waiting for them to come out so that we can see and share with you and enjoy the festival.
Yo.
Oṣù ayé.
Yo.
Àjẹ́.
Yo.
Ẹni ọkọlọkọ máa do.
Yo.
Ẹni máa gbógun burúkú ọmọ akun.
Yo.
Ẹni máa bọ̀ máa kun jẹ́.
Yo.
Ẹni bá kí máa wà ní mọ̀ọ́dún.
Yo.
Ẹni máa gbógun burúkú rárá mi.
Yo.
Ẹni máa sàsí mi fọmọ ẹlẹgba.
Yo.
Ẹni máa gbógun burúkú ọ̀lú. Ẹni bá ká máa wà ní mọ̀ọ́dún yìí o. Ẹni ọlẹ́gba. Ó bàtà yóò
Àlejò ni ẹ.
Máa pọ̀ ọba.
Yo.
Ẹni máa pọ̀ jòyè.
Yo.
Ẹni máa bínú ọba.
Yo.
Ẹni máa bínú mi.
Yo.
Ẹni máa kí máa wà ní mọ̀ọ́dún.
Yo.
Ẹni máa gbẹ̀pọ̀n rẹ.
Yo.
Ẹni máa gbẹ́rùn àyà rẹ.
Yo.
Gbọmọgbọmọ ẹni máa wọ̀ máa kún e.
Yo.
Ẹni máa gbógun burúkú wọ̀ máa kún.
Yo.
Ẹni máa bọjà máa kún jẹ́.
Yo.
Ẹni máa gbógun tì mí.
Yo.
Ẹni máa ká máa wà ní mọ̀ọ́dún.
Yo.
Ẹni jù kọ́ ló ń ṣe.
Yo.
Ẹni máa bọjà máa kún jẹ́.
Yo.
Ẹni máa bọ̀lú máa kún jẹ́.
Yo.
Ẹni máa gbéjà yéde wọ̀ máa kún.
Yo.
Ẹni máa gbógun burúkú wọ̀ máa kún.
Yo.
Ẹni máa ṣìkà mi.
Yo.
Ọmọ iná bọ̀.
Ẹjọ́ ẹ mọ̀ ẹ mọ̀.
Ọlọ́run adá jẹ o.
Ẹjọ́ dọ̀bálẹ̀ dáadáa dọ̀bálẹ̀ Ẹ ṣe.
Àìmọ̀ ló ṣe é o.
Bàbá ṣàdúrà.
Èpè ni mo.
This is the guy bringing the bike the other time, so he had to come for pleading.
Wọ́n ní kó orí ẹni gbàgbọ́dọ̀.
Wá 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 wá
Èpè wẹ̀ mọ̀ Ọlọ́run adá jẹ. Ó sì rí adá jẹ. Ẹ̀yà mi ṣe é ṣe ìwọ o. Èèyàn ṣe ẹni bẹ́ẹ̀ ni ẹni kò mú àwa. Tó o bá ní àjẹ́ ẹ lè mú àwa. Ṣùgbọ́n àfẹ́ kí tiẹ̀ bàjẹ́ ẹ̀ ní bàjẹ́ o.
Abúlé mẹ́gbàá náà.
They've been going around praying at every corner of the community, and now they've gone to what they call the Igbale. So they've gone there, and now some people are visiting each other. And what happened was that the elders had to collect the cane from the kids, and everyone, in short, I guess they don't want them beating each other, because there has been a complaint that there is no cane around, and everyone wants to flog. People want to flog. They want to. That's the way of them enjoying the festival. So right now we are still here waiting for them to come out and then pray around and go to the palace.
Owó ẹ̀pà kẹ́ ẹ ṣàdúrà wọn o, wọn náà ti ṣàdúrà wọn kẹ́yìn náà ti wá lọ́dún wa. Ìyẹn ṣe ìkẹ́ má tọrọ jẹ lẹ́yìn ọkọ̀ sí náà.
They are collecting money for the pass.
Kúrò bó ta. Ẹ̀pàtà. Kúrò bó ta. Ẹ̀pàtà. Kúrò bó ta. Ẹ̀pàtà. Kúrò bó ta. Ẹ̀pàtà. Kúrò bó ta. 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 Kúrò bó ta.
We wanted people to move back, but they are not moving back. We need space for these people to somersault. Their somersaulting is, it's not easy covering your face and leaving only a tiny space for you to somersault on. That is why we want people to create space for them, and they've been doing this. This is great. This is wonderful. This is what they do. This is culture. The kids doing this are called Epa. Epa in Yoruba language means granite. So something very small and can jump. So they're like a small something and can jump so high, can somersault and all. It's so amazing how people do it. Okoro is coming and everyone is running away. That is Okoro. He's going for prayer. So he's going to pray for him. You pay money and then they pray for you. So he's going to go around the village, go around the community and pray as well. So they go and meet people, you must pay so that they won't flog you. People are running scared, yet they are dancing. The joy and the fun in this for the villagers and the ladies, it's running scared for the masquerade, which gives them real joy, and it's serve. I think this is a good exercise because when you go to meet the masquerade, you dance in front of the masquerade, and the masquerade comes, and then they start running scared. So this is awesome, and this is a big, beautiful culture.
Tormenting him. They want him to run after them. She's pregnant. Yes, she's walking.
Makomi Waterside Ọ̀ṣọ́bíà Ìlúfẹ́milóye 1. Èmi ni Ẹlẹ́kù Joshua ọmọ Makomi Okoro tí gbogbo wa ṣe àjọyọ̀ final judgement Jigbo tá a pè ní Jigbo relé, òun la wà lẹ́nu ẹ̀ yìí. Torí náà a dúpẹ́ lọ́wọ́ gbogbo ará, ẹbí, ọ̀rẹ́, gbogbo àwọn èèyàn tó wá káàkiri, aṣọpẹ́ lọ́wọ́ wọn, adẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n wá ire, wọ́n lọ ire, wọ́n bọ̀ ire lórúkọ Jésù.
Sáré o, Okoro lè sáré, àwọn obìnrin ti lọ kọ́rọ̀.
They said Okoro can't run. The ladies already got Okoro. Now they are mocking Okoro. Oh, Okoro is running. Okoro is running. Now they are falling. Oh my God. Look, oh, she's pregnant. She said Okoro has laughed there because the lady fell. Like now when Okoro gingered, everybody fell. Okoro is in the palace now in front of the king, and the king is going to welcome him, pray for him, and then give him some money while he does the prayer for the king as well. And after that, the party continues in the palace till like anytime, I don't know yet, but the party continues and loads of fun.
Mo fẹ́ sọ fún yín pé Imakun Omi Ọ̀ṣọ́bíà, ìlú ta arẹ́yẹ tá àrókò, àrókò tọ ẹyẹ fò lọ. Àwa ọmọ òkè tẹun tọ̀lọ́ ń fọ̀. Àwa náà tún lọ máa gbogbo gbàlà lọ́wọ́ aláṣẹ. Ẹni yẹ wá àbí òye wa. Ó yẹ wá o. Máa ń dájà pa ní ìwé tẹ́ni ìwé tẹ́ni. Èyí tó ṣe léni kò ní wọ́n ẹ́. Èyí tó ṣe fún mi kò ní wọ́n mi. Àṣẹ. Èyí tó ṣe fún Pàtà Abíọ́dún kò ní wọ́n. Ìlú Pàtà arójú aráyè. Eku á ké bí eku. Àwọn ọmọ èèyàn á fọ̀ bí èèyàn. Á fọwọ́ àlàbò sùn. Á fi wá pọmọ lára. Èyí ta wúlé ní àárọ̀ ti rọ̀ mọ́.
This concludes the Imakun Omi festival. Thank you so much for watching. Yeah, check it out on YouTube. All right, thank you so much, guys, for watching. Don't forget to like, subscribe, share. I'm gonna see you in another video.
In another place for another festival hunting or fun video. Have a wonderful day. Bye.
My name is Chief Oriyomi Adeleke Onoyiga, the Odofin of Imakun Omi, Ijebu Waterside. I really appreciate our people that come to witness this year's Okosi festival. It's one of the best festival so far in Ogun State, even in Nigeria. We do it every year. All sons and daughters of Imakun, they should please come home for this Ebi festival. It's the festival that our forefathers have been doing, and it helps the sons and daughters of Imakun Omi home and abroad. This year's festival, we really appreciate their coming to celebrate with us. We are expecting all Nigerians, all well-wishers here to witness the next year festival. We do it every year. We want them to be here next year to celebrate with us. I really appreciate the Osobia of Imakun Omi, Oba Kazeem Adesina, the Ilufemiloye one, the second Osobia of Imakun Omi, for his all assistance morally, financially. By next year, they will be here again. Really appreciate you people, everybody, all the Nigerian people that come home and abroad to witness it. I really appreciate them. I say thanks for everybody once again.